Ọjọ́ 5 oṣù kínní ọdún tuntun ọdún 2023 lọ́jọ́ tí gbogbo òṣìṣẹ́ iléeṣẹ́ Olókìkí FM yàn láàyò láti lè fi sàmì sí ayẹyẹ ọdún wọn eléyìí tó kó wọn pọ̀ láti jọjẹ àti láti tọwọ́ bọ̀wọ́. Ní kété ìgbà tí gbogbo àwọn òṣìṣẹ́ wọ̀nyí kúrò ní iléeṣẹ́ Olókìkí FM ní àdúgbò Àyètẹ́jú, wọ́n lọ ṣe ẹlẹ́mbẹ̀hún ṣàbẹ̀wò sí ọ̀gá àgbà ìgbìmọ̀ ìṣàkóso iléeṣẹ́ Olókìkí FM, Olóyè Ògúndàrí Àdìsá Fìmẹ́. Wọ́n jọ kọ́ wọn ní lẹ́sẹ̀kẹsẹ̀ láti lọ ṣe ẹlẹ́mbẹ̀hún sí kábíyèsí ọba Iléṣíkàmí, lẹ́yìn tó mú ìdùnnú lọ́pọ̀lọpọ̀ bá ọba ìlú Ìpòbẹ́ bí àwọn òṣìṣẹ́ wọ̀nyí bí wọ́n ṣe wá láti wá kàn sí wọn. Ọ̀gbẹ́ni Asábà Alábí Adéoyè ló gba ọ̀rọ̀ sọ láti ṣe àlàyé nípa bí àwọn ṣe wá láti wá kí kábíyèsí láàfin pẹ̀lú bí iṣẹ́ ṣe ń lọ. Nínú eléyìí tí ọ̀gá àgbà iléeṣẹ́ Olókìkí FM ti sọ di mímọ̀ wípé ọ̀nà ọ̀tún nílé iṣẹ́ Olókìkí FM yóò fi bá ààfin ìlú Ìpòbẹ́ ṣiṣẹ́ lọ́dún 2023 tí a wà yìí. Bẹ́ẹ̀ bákan náà lórí ọba ìlú Ìpòbẹ́ láti ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ èyí tí ó wà nílé iṣẹ́ náà kí iṣẹ́ òun kó lè bá tẹ̀síwájú. Ọ̀gbẹ́ni Asábà Alábí Adéoyè rèé lẹ́nu ọ̀pá gbohùngbohùn iléeṣẹ́ Sọ́lọ́ TV.
Lónìí àwa kan kì í kẹ́ ṣàdúrà fún wa àti iná wa sì dùn pa wọlé tó náà, àdúrà náà lè ti gbé pẹ̀dé wa ìwọ́n jẹ́ ìdòwò kẹwàá ti sọ lé gbogbo ohun yé à ń wá ní ohun tuntun nínú ọdún yìí, Ọlọ́run ṣe fún wa àti ìkànnì ó ti wọlé àṣẹ.
Lásìkò tí ọba ìlú Ìpòbẹ́ ń sọ̀rọ̀, ọba Iléṣíkàmí Adégbọlá Adékíwọ́ tẹ̀bọ̀lẹ̀ sọ wípé ìdùnnú ńláńlá ló jẹ́ nígbà tí gbogbo àwọn òṣìṣẹ́ wọ̀nyí wọ́n wà nínú aṣọ kan náà láti wá ṣẹlẹ̀ ńbẹ̀wọ̀n sí àti kékeré gbadé ọba ìlú Ìpòbẹ́ Ọ̀sọ́lọ̀, èyí tó múnú àwọn dùn lọ́pọ̀lọpọ̀. Bákan náà ni ọba ìlú Ìpòbẹ́ ó rọ̀jò àdúrà lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan sórí gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ rádíò Olókìkí. Ọba àwọn wá ṣe àlàyé pé àwọn òjìjọ jókòó pẹ̀lú wọn láti jọ ṣe àríyá ọ̀hún nílé ìgbafẹ́ Adébáyọ̀ Hotel. Gbólóhùn kábíyèsí ọba ìlú Ìpòbẹ́ rèé pẹ̀lú ìdùnnú eléyìí tí wọ́n fi rí àwọn òṣìṣẹ́ ojúlẹ̀ṣẹ̀ Plateau FM ti ìlú Ìpòbẹ́ pẹ̀lú alága ìgbìmọ̀ ìṣàkóso Olóyè Ògúndáre Àdìsá Fìmẹ́ Ojúoyè.
Iná ya dùn jù báyìí lọ. Ìdílé yín kàn ní gbóná o. Pé a fi tèmi náà ṣe ń tutù, bẹ́ẹ̀ ni iléeṣẹ́ tí náà mọ́ tutù. Eyín kàn ní dín, eyín àmọ́ lé sí ni. Mo rí díẹ̀ tẹ́ lè jọpọ̀ kan rí president lè jọpọ̀ kan rí àwọn yé ẹ̀jọ́ onísọ òyìnbó líbẹ̀, onísọ igun ẹni ààyè yọ ó ti yẹ yín.
Bí aago fàájì ọ̀hún ṣe lù lẹ́sẹ̀kẹsẹ̀ ní gbogbo òṣìṣẹ́ Olókìkí FM ti parapọ̀ síbì kan náà láàyè ilé ìgbafẹ́ Adébáyọ̀ Hotel, ìyẹn ní báà tuntun tuntun tó ṣẹ̀ kalẹ̀ sí ìlú Ìpòbẹ́ lọ́wọ́ báyìí, láti jọ jókòó kí wọ́n bẹ̀rẹ̀ sí ní tọwọ́ bọ̀wọ́ àti jíjọ jẹun níbi ìsàmìsí ọdún tuntun eléyìí tí ó bá wọn ṣẹ́wọ̀n láyé àti láàyè rẹ̀. Kábíyèsí ọba Iléṣíkàmí ṣàdéhùn, bẹ́ẹ̀ ni wọ́n sì múṣẹ láti darapọ̀ mọ́ gbogbo àwọn èèyàn tó wà níbẹ̀ fún ayẹyẹ náà. Olóyè Dóní Dominic tí ń ṣe akápò àgbà fún ìgbìmọ̀ ìṣàkóso wà ní ìkàlẹ̀, ọ̀gbẹ́ni Lásìsì Àlàó àti gbogbo àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ ló yọjú síbẹ̀ ní ọjọ́ ọjọ́ yìí. Àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ rẹ̀ amóhùnmáwòrán àpapọ̀ orílẹ̀-èdè Benin tí a pè ní ORTB lo àǹfààní yìí láti darapọ̀ mọ́ àwọn oníròyìn tí wọ́n sì jọ ṣe fàájì ọjọ́ náà ní rẹpẹtẹ. Ìròyìn kò tó àmójúbà, ẹni ó bá débẹ̀ ló lè sọ. Lọ́jọ́ 5 oṣù kínní ọdún 2023 ní Adébáyọ̀ Hotel. Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV online.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.